Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it.
Ẹ gbà mí, ẹ̀ràn kalẹ̀, ẹ gbà wá lọ́wọ́ ìyàwó apani láì yọ̀dà. Ah! Ẹ̀yin obìnrin, ẹ̀ ń báyàn lójú jẹ́, ẹ̀ ń báyàn lójú jẹ́, ẹ̀ ń báyàn lójú jẹ́, ẹ̀ ń báyàn lójú jẹ́. Ó dáa. Tí ọkùnrin sìn tó bá out of anger, tó bá wá kì í mọ́lẹ̀, tó nà yín lánàá fọ́jú, ànàfọ́ lójú, ẹ́ wọ́n á máa ní pé kò dáa náà, ẹ má jẹ́ n sọ ohun tí ò dáa. Kò dáa, kò dáa kọkùnrin na obìnrin. Bọ̀ kí ló dé? Ṣé dandan ni kẹ́ ẹ wà nílé ọkọ ni? Ìbéèrè ni o, mi dẹ̀ rò pé ó fàjà o. Ṣé dandan ni ilé ọkọ wà tó yẹ pé by fire by thunder, by túláàsì, tó yẹ pé kò sí nǹkan tí ẹ ní ṣe tán láti make sure pé ẹ jókòó sí ẹ wà nílé ọkọ and ẹ dọ̀tí ju kí ló dálẹ̀ lọ? Ẹ̀yin obìnrin, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Hmm? Ìgbà tẹ́yìn kan sọ̀rọ̀ nípa love, mo ní love kẹ̀. Kí ló ń jẹ́ love? Kò sí love mọ́. Nǹkan tí everybody máa benefit lára wọn ni wọ́n wá. Kí ló ṣẹlẹ̀? Ọkọ àti ìyàwó yìí, wọ́n bí ọmọ méjì. Ọmọ wọn, first born wọn is 9 years old. Second born is 6 years old. Six, ẹ bá mi ṣe aṣọ yìí. Second born wọn is 6 years old. Tí ọkọ ẹ ti wò wípé, ọkọ ẹ máa yẹn ti wò pé, ah, build houses, put the name, the children's name in their, what's it called, will, everything he's doing is putting his children's name. Máa yí wọn bá sack ẹ̀ ń bíṣẹ́. No, sorry, contract ẹ̀. Ó lose contract. So ó wá bẹ̀rẹ̀ sí ń struggle. Lóbìnrin bá, wàhálà bá ṣẹlẹ̀ nínú ilé. Wàhálà bá ṣẹlẹ̀ nínú ilé. Kí ló dé? Ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Èmi tí ń gbọ́rọ̀ yẹn mùtìmùtì lábẹ́lẹ̀ o. Ọ̀rọ̀ ọkọ àti ìyàwó mi ò ń dá sí. Wàláì, mi ò ń dá sọ̀rọ̀ ọkọ àti ìyàwó. Because tí kò sẹ́ni tó máa fún lọ́kọ tí ò ní roko sọ́dọ̀ ẹ̀, ọ̀dọ̀ ara ẹ̀. Yeah, sorry. Kò sẹ́ni tó máa fún lọ́kọ tí ò ní roko sọ́dọ̀ ara ẹ̀. Ọ̀rọ̀ ọkọ àti ìyàwó mi ò ń dá sí. Ọ̀rọ̀ ẹ̀sìn mi ò ń bá wọn dá sí. Dàbí alára. Mi ò ń dá sí. Nígbà tí gbogbo eléyìí wá ṣẹlẹ̀ sí, ọgbọ́n wo la fẹ́ fi kọ́ àwọn ọmọ wa? Torí kò yé mi mọ́ o. Kò yé mi o. Mo ní ọmọ ọdún 9 àti ọmọ ọdún 6. Ní iwájú wọn báyìí, ó dẹ̀ tí à ẹni tó ń pè bàbá wọn, ó dẹ̀ tí à ẹ̀ down nítorí pé ẹ jà. Ṣé ọ̀ranyàn ni kéèyàn wà nílé ọkọ? Is it must? Ṣé okó dídó ló ń mú yín ṣe ọ̀ràn dandan gbọ̀n? Whatever tó máa take ló máa take. Àti pé tẹ bá wà nílé ọkọ tí ọkùnrin yìí ò bá tí, tọ́lọ́run ò bá tí yọ̀ǹda sí àárín ara yín, kí ló dé tẹ̀ ń dọ́gbọ́n sí? Ṣé rí this world, tá bá dọ̀run, Ọlọ́run ó kọ́kọ́ ṣe DNA gbogbo wa náà. Á kọ́kọ́ ṣe DNA náà. Torí orúkọ olórúkọ lẹ́lòmíì ń jẹ́, wàláì. Ọlọ́run kọ́kọ́ ṣe DNA fún gbogbo, especially àwọn ará Ìbàdàn. Ẹ má bínú o. Ní Ìbàdàn, a kọ́kọ́ ṣe DNA náà. Àti nílùú òyìnbó, gbogbo àwọn ìyàwó tó wà nílùú òyìnbó, wọ́n máa ṣe DNA. Wàláì.
Mo ṣẹ̀ṣẹ̀ rí ní tí reason táwọn yẹn ti, because ẹlòmíì máa wà báyìí bí àṣírí, bí ẹni tó àti ayé ẹ̀ ti ta. Ọwọ́ wo la fẹ́ fi jẹ ilé? Now, àwọn couple yìí wọ́n ti ní, wọ́n ti ń ìjà, ìyàwó ṣáà sọ wàhálà lẹ̀, kí ló dé, kí ló ṣẹlẹ̀ tí ò sì jà tẹ́lẹ̀tẹ́lẹ̀? All of a sudden, ó ṣáà kó wàhálà bọ́lẹ̀, ó ṣáà jẹ́. Ó bá lóun lọ o, gbogbo ẹrù òun tó ń dẹ̀ ní pátá ló máa kó lọ. Ọkọ ẹ̀ ní kò sí problem. Tó bá yẹ pé yẹn ló máa mú peace wà nínú ilé, pé òpù tó lóun ò like wàhálà, òun fẹ́ wàhálà. Tó bá bẹ̀rẹ̀ sí ń kó gbogbo ẹrù, ló bá ní káwọn ọmọ náà lọ palẹ̀ ẹrù wọn. Ìyẹn bá ní o lè káwọn ọmọ òun lọ. You can go, but mi ì fẹ́ kó lọ, kó àwọn ọmọ mi, kó kó wọn lọ. I will look after them. Ìyàwó bá gbẹ́rìn, ló bá gbẹ́sẹ̀ sókè. Your children. Your children kẹ̀. Ṣé wo lọ́mọ? Ló bá bẹ̀rẹ̀ sí bú ẹni yìí. Ẹ jọ̀ọ́, ló bá bẹ̀rẹ̀ sí ń sọ, ló bá mú DNA result, ló bá jùlù ọkọ láyà. Ló bá mú DNA result àwọn ọmọ méjèèjì, ló bá jùlù ọkọ láyà pé òun kọ́ ni bàbá àwọn ọmọ. Ó ní òun kọ́ ni bàbá àwọn ọmọ. Ìyẹn bá ní kí ló mean, ló bá ní kó hold on, ló bá ṣí mattress sókè, ló bá yọ, yeah, you're welcome. Ló bá yọ envelope jáde, ló bá gbé lé ọkọ lọ́wọ́. Lọkọ bá fìdí jálẹ̀. Ẹ jọ̀ọ́, ní period yẹn, tí màá yẹn bó ṣe jókòó yẹn, tó bá gbabẹ̀ lọ, kí ló ṣẹlẹ̀? Kí ló máa ló ṣẹlẹ̀? Àbí tí tínú bá bí, tó wáyé pé ẹni tó ní ammunition lé, tó wò pé gbogbo wàhálà tó ń ti ṣe ló ti dọ̀tún, wọ́n dẹ̀ ṣe wedding. Ẹ mọ̀, kì í ṣe news náà, but ṣe mọ̀ pé èmi ò tí ì rẹ́ni tó ṣẹlẹ̀ sí direct. Ṣó ti yé yín sìn? Látìgbà tí mo ti kúrò lórí show lẹ́ǹkan, orí ẹjọ́ ni mo wà. Orí ẹjọ́ ni mo wà. Mo wá wò, mo ní ṣé ọ̀ranyàn ni? Ṣé ẹ rí ẹ̀yin tẹ́ máa sọ, "Ah, ó da ọkọ ìyàwó, wọ́n jọ gbé." What is the purpose of living with somebody that doesn't love you? Nítorí wípé you just want to be married, you want them to be calling you Mrs. Kinikan, and you want people to see man beside you, kán lè mọ̀ pé o wà, o ṣe kíni, wípé o wà responsible. Ṣé gbogbo ẹni tó wà tó lọ́kọ ló wà responsible? Ẹ wo orílẹ̀ tí mo sọ sí, ó bímọ méjì fún ọkọ tó jíjẹ ọdún 9. At least wọ́n ti jọ máa bóyá 10 years sí 11 sí 12 years àbí whatever tó máa jọ. Àwa ní ẹ wá rọmọ mi, kí wàhálà máa ti ṣẹlẹ̀, wọ́n ti yọ̀bẹ sí daddy, kán máa na mummy, kán máa fọ́ daddy létí. Àìmọye àwọn ọmọ tó yẹ pé wọ́n pa bàbá wọn. Ẹ máa ráwọn ọmọ tó ń ṣìwà wù nígbà tó jẹ́ pé ọ̀tọ̀ lẹ̀jọ̀ tó ọjọ́ ní ẹ̀jẹ̀ tó ń ràn ní vein wọn. Ẹni ẹlẹ́ni, ẹ jẹ́ kó ṣe wàhálà kó máa tọ́ ọmọ ọlọ́mọ. Kí ló dé tẹ́ ẹni tẹ́ ẹ lóyún fún? Kí ló dé tẹ́ ẹ ṣe kúkú fi ọkọ lẹ̀ kẹ́ ẹ lọ bá ẹni tẹ́ ẹ lóyún fún, kẹ́ ẹ lọ bí ọmọ kẹ́ ẹ gbé lọ? Àbí kẹ́ ẹ wọ́nà tẹ́ máa ra bí owó lẹ máa jí, tẹ́ ẹ sá kúrò ńbẹ̀, kẹ́ ẹ sá kúrò ńbẹ̀, kẹ́ ẹ ká lọ, kẹ́ ẹ dẹ̀ sọ fẹ́ nìyẹn kó lè tètè fẹ́ wá ẹlòmíì tó máa fẹ́, tó máa bímọ fún. Kí ló dé táyé yín rí báyìí náà? Kí ló dé táyé àwọn obìnrin rí báyìí?
Ń pè yín lólè, ẹ̀ ń gbọ́ mi ẹ̀ràn jó. Mo ń sọ, ìwọ tí o bá ní ọmọ tó marry, tó ṣẹ̀ bímọ, bí wọ́n ṣe ń bí ọmọ, àbí ìwọ tó bá tó marry, bó ṣe ń pawó ìyàwó jọ, bó ṣe ń pawó ìyàwó, tí ìyàwó ẹ̀ ń bímọ, kó máa pawó DNA tí kó má bàa sin orí olórí. Wọ́n má pa ẹ́ lẹ́kún lọ́jọ́ alẹ́. Hi, I'm good here. Kó má pa ẹ́ lẹ́kún lọ́jọ́ alẹ́. You get what I'm saying? DNA, your marriage, then the DNA test. Ó gbọ́dọ̀ máa follow. Ilé ayé tá à ń lọ sìn bó ṣe rí nìyẹn. When you married, as soon as your wife is have given birth, make sure you do the DNA test so that you will not cry. Nígbà tó yẹ kó bá yẹ pé kó sinmi, kó na ẹsẹ̀, kó máa wò wípé, ah, the Lord is good. Thank you, Bob Che. Do you understand? Mi ì ríru Ọlọ́run rí o. Mo ti ń gbọ́ ẹnu ìyàwó kò tiẹ̀ fi remove smoke rárá rárá, because ó ti ń lọ kó ọmọ fọlọ́mọ ẹ tó lọ́mọ. Ìwọ ọkùnrin náà, báwo ló ṣe máa fún ìyàwó oníyàwó lóyún? Ó mọ̀ pé ilé ọkọ ló wà, ó dẹ̀ ń lóyún fún ẹ, ó ń bímọ, ó dẹ̀ mọ̀ pé wọ́n ló lọ́mọ. Wọ́n ẹni ẹlẹ́ni dẹ̀ ń bẹ́ ẹ tọ́jú ọmọ. Kò dáa o. Ẹ̀yin obìnrin, ẹ dájú gan o, ẹ dájú gan o. Bẹ́ẹ̀ náà ni àǹtí Bọ́sẹ̀ tó bímọ mẹ́rin, odidi ọmọ mẹ́rin. You have four children, eh? And none of the children is for your husband. Ha! You people are wicked o. Àbí kí ni mo fẹ́ pè yẹn? Ẹ kálá gan o. Bíbí yẹn yàpá ní ṣáà, àmọ́ ibi tó wà dọ́là. Àbẹ́yìn búrò àǹtí Bọ́sẹ̀. Hmm? Ilé ìta bá pò nìyẹn o. Mi tiẹ̀ mọ̀ kí lèèyàn fẹ́ sọ. Wickedness. God bless you, Sister Motara. Wickedness. Ẹ burú gan o. No wonder àwọn obìnrin tó bá dáa, wọ́n máa rí ọkùnrin tó ti wounded lion. Ẹlòmíì ló máa lọ fi mú kó, ló máa lọ fi mú kó wàhálà tó wà lẹ̀. You understand? Ẹni ẹlẹ́ni tí ò mọ̀gbà tí wèrè ń ṣẹ̀ ló máa lọ fi mú kó wàhálà tó wà lẹ̀. Ẹni ẹlẹ́ni dẹ̀ ń tọ́ ọmọ fún odidi ọdún 9. Ó dẹ̀ tún lọ gbóyún mi wá, ó tún bí mi fún. You have another one. You have two, a boy and a girl. Tóbìnrin bá bímọ tó bá jọ ọkọ, ìyẹn ò mí pé wọ́n ló ní o. Ẹ jẹ́ kó àwọn ọmọ yín lọ ṣe DNA. Kọ́ má já yín sí kolobo lọ́jọ́ alẹ́. Èmi ò trust àwọn obìnrin ẹgbẹ́ mi o. Ẹ gbà bẹ́ẹ̀ o. Ara mi mo mọ̀. Ara mi mo mọ̀. Mi ò mọ tẹlomi o. Ọ̀dọ̀ Oríyọmí náà ti ń gbọ́ kẹ́ gbẹ́nu sí kámẹ́rà. Ẹ̀sìn tí, in fact, ah, Oríyọmí, I'm sad. Bọ̀bọ́ yẹn ó ti rí, bóyá mi rò pé bọ̀bọ́ yẹn á tiẹ̀ ti ṣe DNA àwọn ọmọ tiẹ̀. Gbogbo ìgbà ló ń gbẹ́nu sí kámẹ́rà. Gbẹ́nu sí kámẹ́rà.
All right. All right, folks.
Àfi sùúrù o. Ìyẹn kan Ọlọ́run púpọ̀. Mo rí fídíò tí Oríyọmí Hamzat ṣe. Oríyọmí Hamzat, brother mi, ó tí use mọ́ ọ̀rọ̀ àwọn ní àwọn ọmọ àwọn social media. Ó mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn.